Ìròyìn fàlàfàlà.
A tún kú déédé ìwòyí ní gbogbo ìyówù kẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Orí ìkànnì ìròyìn fàlàfàlà náà la wà níbi tí a ti ń mú wá sí etígbọ̀ọ́ yín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, lókè òkun àti káàkiri àgbáláyé ní àpapọ̀. Ẹ tún gbọ́ kókó èyí tí a mú wá sí etígbọ̀ọ́ yín fún ti àkókò yìí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa 20 lára àwọn tí ó jẹ́ olórí agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Ohun tí a lè pè ní àṣeyọrí fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí òun ni àlàáfíà àti ètò ààbò yìí tí wọ́n jẹ́ kó jọba ní ìpínlẹ̀ Zamfara fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí, Hybrid Forces, àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ìpínlẹ̀ Zamfara ti ń ṣe iṣẹ́ àṣegbóríyìn báyìí níbi tí wọ́n ti ń ṣe ìgbógun ti àwọn ajínigbé, agbénipa, agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Àdínkù tó láàmìlaaka ni ó ti bá iye àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ náà níbi tí wọ́n ti ṣekú pa 20 lára àwọn tí ó jẹ́ olórí agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ náà, tí àwọn ọ̀sọ́mọgbé wọn tí kò níye náà tí wọ́n sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa 20 lára àwọn tí ó jẹ́ olórí àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ àìmọye ni àwọn asọ́mọgbé wọn èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó gba ọ̀run lọ láàrin ọdún 2 tí wọ́n bẹ̀rẹ̀ gbógun ti agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ náà. Àwọn agbésùnmọ̀mí ajínigbé tí wọ́n ti fi ìgbà kan kó odidi ìlú kan sí abẹ́ wọn tí wọ́n sì dà wọ́n síbàsíbò tí wọ́n ṣe wọ́n bí ó ṣe wù wọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni ibi. Wọ́n ti kan àgbákò ikú àìròtẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ìpínlẹ̀ Zamfara. Lára àwọn tí wọ́n ṣe alábàápàdé ikú wọn níbi ìkọlù àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní Ali Kachalla Kawaje, Kachalla Dogo Kwadi, Lawal Dodo Boderi, Sani Wala Birki, Kachalla Anna Zuwa Damina, Kachalla Zan Dangote, Kachalla Adamu, Halilu Sububu Baleri, Modi Modi, Kachalla Mai Shayi, Kachalla Zoho Lulu, Ibrahim Nagure, Kachalla Makore Buluk, Tukur Shame, Hassan Datanwaye. Ní àná òde yìí ni wọ́n tún mú ọ̀kan lára àwọn olórí àwọn agbésùnmọ̀mí balẹ̀ ní Zamfara, Dan Isul, lẹ́yìn tí wọ́n yìnbọn mọ́ onítọ̀hún. Ibi tí wọ́n ti ń gbìyànjú láti gbé lọ sí ibi tí yóò ti gba ìtọ́jú ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ìwà akíkanjú tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí hù mú ìfọ̀kànbalẹ̀ tí kò lẹ́gbẹ́ bá àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara tí wọ́n ti fi ìgbà pípẹ́ wà lọ́wọ́ oko àwọn agbésùnmọ̀mí kí àlàáfíà tó máa jọba lẹ́yìn tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣetán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbógun ti àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ náà. Ìdùnnú ṣubú lu ayọ̀ fún àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara nígbà tí wọ́n gbọ́ pé Halilu Sububu àti Kachalla Zau Isu Yellow wà lára àwọn tí wọ́n pa níbi ìkọlù tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ àwọn méjì wọ̀nyí ní ògbóǹtarìgì tí kò ń da omi àlàáfíà ìlú rú, bẹ́ẹ̀ tí àwọn ará agbègbè náà tí wọ́n bẹ̀rù rẹ̀ gidigidi. Ìgbésẹ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ni láti rí dájú pé kò sí ibikíbi àbí ibì kankan tí agbésùnmọ̀mí kankan lè gbìyànjú láti fara pamọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wá Bello Turji èyí tí ó sá lọ tí ó lọ farapamọ́ báyìí, tí wọ́n sì mú àrídájú sílẹ̀ wípé àwọn ọwọ́ yóò bá torí wọn yóò rí àrídájú pé kò sí àyè kankan fún ẹnikẹ́ni àbí agbésùnmọ̀mí kankan láti farapamọ́ ní ìpínlẹ̀ Zamfara. Ohun kan tí ó fi ọkàn àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara balẹ̀ ni pé bí ìkọlù tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣì ń lọ tẹ̀léǹtẹ̀lé sí àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ náà, ó dájú pé àlàáfíà yóò jọba ní ìpínlẹ̀ náà ní àìpẹ́, bẹ́ẹ̀ àlàáfíà yóò jọba ní orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀.
Ìròyìn fàlàfàlà.